Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Àwọn èèyàn mẹ́ta kan wà tí a lè gbàgbé nínú ilé ayé wa. The first person tí a lè gbàgbé ni àwọn tó jẹ́ pé wọ́n dúró tì wá nígbà ìṣòro wa. Tó jẹ́ pé alábàárò wa ni wọ́n. It doesn't mean pé financially wọ́n assist us, but wọ́n dúró tì wá. Ìgbà tá à ń go through whatever we going through, maybe divorce, maybe unemployment, maybe problem with our relationship, maybe issues with our children, whatever it may be, wọ́n dúró tì wá, a lè gbàgbé wọn láéláé. Àwọn tí a tún lè gbàgbé ni ìgbà tá a níṣòro, àwọn tó fi wá sílẹ̀, tó yẹ pé we counted on them pé wọ́n máa jẹ́ alábàárò wa, wọ́n máa jẹ́ igi lẹ́yìn ọgbà wa, but ìgbà tá a ní ìṣòro, wọ́n fi wá sílẹ̀, a rí wọn mọ́. Irú àwọn èèyàn ni pé owó epo lọmọ aráyé ń báyàn là, wọn ò báyàn là tí ẹ̀jẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, a lè gbàgbé wọn nínú ayé wọn, nínú ayé wa. Àwọn ìkẹta tí a lè gbàgbé nínú ayé wa ni àwọn tó fi wá sínú ìṣòro yìí, àwọn tó cause ìṣòro yìí sínú ayé wa. A lè gbàgbé. A lè forgive wọn nígbà míì, but a lè gbàgbé unless we have dementia. Àwọn tó jẹ́ pé àwọn ló ṣokùnfà ìbànújẹ́ tó ṣẹlẹ̀ sí èèyàn nígbà kan rí, a lè gbàgbé wọn. Ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ aya, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ ẹbí, ó lè jẹ́ alábàágbé, ó lè jẹ́ ẹni tí èèyàn bá ṣiṣẹ́. A lè gbàgbé wọn. It's going to be in our memory. So mo kàn ní kí n sọ̀rọ̀ nípa àwọn mẹ́ta yìí ni. Kí Ọlọ́run má mú wa o, kí Ọlọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa. But nǹkan tí a bá lè gbà kí wọ́n ṣe fún wa, ẹ má jẹ́ ká ṣe fún ọmọlàkejì wa, because kò sí nǹkan tó pamọ́ fọ́lọ́run o. Ọlọ́run báyìí kedere ní gbogbo nǹkan tá à ń ṣe láyé yìí. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ẹ má jẹ́ ká jẹ́ ẹni tó jẹ́ pé a máa fi anybody sínú ìṣòro. Ẹ jẹ́ ká jẹ́ olódodo èèyàn tó jẹ́ pé tí anybody tó bá close sí wa tó bá ń go through something, a máa dúró tì wọ́n. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Kò sí ẹni tí nǹkan ò ń ṣẹlẹ̀ sí. Nǹkan tó máa kọjá ẹ̀mí wa, Ọlọ́run má jẹ́ ká rí. Ẹ má jẹ́ kí a jẹ́ ẹni tó jẹ́ pé tí àwọn èèyàn bá ń go through something, we leave them hanging, because a fẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ fún wa. A fẹ́ ká show empathy fáwọn èèyàn, because nǹkan tó ṣẹlẹ̀ sí èèyàn lónìí, a kì í ṣàwòràwọ̀, ó lè ṣẹlẹ̀ sí àwa náà lọ́la. Ọlọ́run má jẹ́ kí aburú ṣẹlẹ̀ sí gbogbo wa o. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ lónìí o. Kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa. Peace out. Ire o.